Iná kí ó bá lè wà fún ọmọdé àti àgbàlagbà ní ìpín ní agbègbè ọ̀hún, tó yẹ pé eléyìí náà yóò tún ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé o. Òun ni àwọn kan tí wọ́n ní wípé jàǹdùkú wọ́n ní wọ́n ya ọbẹ̀ tí wọ́n jí cable ọ̀hún lọ. Wọ́n wá nípa àjọ EKEDC, wọ́n ní pé wọ́n fi ọwọ́ sọ ẹran o, wípé kì í ṣe gbogbo pé àwọn fọwọ́ sọ̀yà gbogbo àwọn tí wọ́n ṣe iṣẹ́ burúkú yìí, òun náà ni àwọn fi ọwọ́ ṣèkún òfin mú, nítorí pé àwọn ará bíi wọ́n ń dọ̀tí àwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ iná o, torí wọ́n ní pé àwọn ènìyàn ń sọ ọ́ di mímọ̀ wípé tí kì í bá ṣe àwọn NEPA, wọ́n ní èrò o, NEPA kọ́ o, EKEDC ní eléyìí tí wọ́n ń pe ìpè àpèjá rẹ̀, tí wọ́n ní wọ́n pe àpèjá wọn ní Èkó Electricity Distribution Company. Wọ́n ní tí kì í bá ṣe àwọn ara wọn náà ni, kò sí ẹnikẹ́ni tí ó lè mọ ọwọ́ bí wọ́n ṣe ń tú cable àbí wọ́n ṣe ń gé cable lọ níbi tí wọ́n kó kìnìún ọ̀hún jọ papọ̀ sí. Ṣùgbọ́n ní pé àwọn ti ṣe tán o láti gbọ́n àbùkù kúrò ní orúkọ àwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ iná EKEDC. Bẹ́ẹ̀ lẹ́ni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́ ó ti sọ di mímọ̀ wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn wá ojútùú sí o, tí àwọn sì wípé àwọn tọpinpin tí àwọn fi lè mọ ẹni tó ṣe irú iṣẹ́ burúkú yìí. Ó wá ní pé kí wọ́n lọ fọkàn balẹ̀ wípé àwọn ò ní torí wípé ojú bá lé fọ́ kí àwọn mọ̀ pé ọmọ ẹlẹ́fọ́ o. Láìpẹ́ láì jìnnà, àwọn gbìyànjú wípé àwọn ra ìmíì, wọ́n sì wá fi síbẹ̀ tí iná bẹ̀rẹ̀ sí ní wà fún ìgbáyé gbádùn gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè kan tí wọ́n pè ní Ẹ̀pẹ́ àti àwọn tí wọ́n wà ní agbègbè rẹ̀. Lọ́dún gbogbo ìròyìn The Punch, ẹ ó rí kà ń bẹ̀. Somebody tún lè ṣe, somebody bá ilé jẹ́ o. Ẹ lọ́dún wò ó nínú ìwé ìròyìn The Punch ni wọ́n kọ sí láàárọ̀ ti tòní. Ẹ kí n mú àwọn bébèbé yìí náà wá fún yín o nínú ìwé ìròyìn Vanguard, bí ó jẹ́ wípé wọ́n ní wípé àwọn tí wọ́n jẹ́ àjọ NLC ní àwọn àjọ òṣìṣẹ́, wọ́n ní wọ́n fi àkékọ́rí o wípé ṣé ẹ̀rí kankan tẹ́ ń pè ní tax reform bill yìí, a ò fẹsẹ̀ ẹ yọ kúrò pápápá, kẹ́ ẹ yọ kúrò pátápátá ni o. Nínú ìròyìn Vanguard òun ni wọ́n kọ sí. Bákan náà, wọ́n ní wípé àwọn tí wọ́n jẹ́ akọrin tí wọ́n fi orin dára ẹni lọ́wọ́n fi orin dára lára yá gẹ́gẹ́ bí Wizkid, Burna Boy àti ọ̀pọ̀lọpọ̀ àwọn míì náà ni wọ́n pé wọ́n ti ń gbáradì fún àmì ẹ̀yẹ kan tí wọ́n ń pè ní Headies eléyìí tí wọ́n ṣe ní ọdún 2025 yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard bákan náà, wọ́n kọ gbogbo ọ̀rọ̀ ààrẹ tí wọ́n ní pé wọ́n fi ṣọwọ́ sí àwọn èdè Nàìjíríà ní àsìkò ọdún yìí. Ẹ ó rí òun náà kà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ti tòní. Nínú ìròyìn Vanguard bákan náà, wọ́n ní pé ẹ wá wo bí àwọn ènìyàn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ya bí òkun tí wọ́n ya bí omi o nínú ìgbékalẹ̀ kan tí wọ́n ní pé ìkan náà tí wọ́n ṣe gbẹgbẹjà tí wọ́n gbé kalẹ̀ o. Wọ́n ní lẹ́gẹ́ Miami dá wàhálà lẹ̀ lánàá nígbà tí wọ́n ní pé kí gbogbo àwọn tí wọ́n jẹ́ single, ìyẹn ni tí yóò lọ́kọ àbẹ́ni tí yóò láya, kí ẹ bá bọ̀ ká wá pàdé. Ọlọ́run o, wọ́n ní èrò yìí ti pọ̀ jù. Ẹ̀rí fọ́nrán yẹn náà ní ojú òpó Vanguard tí ń bẹ ní orí ìlà. Ẹlọ́rìí wo òun náà níbẹ̀ bí àwọn ọmọ yìí wọ́n ṣe ń tú yẹ́yà síta wípé àwọn wá ọkọ, àwọn ò rọ́kọ o. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard, wọ́n ní wípé àwọn tí wọ́n jẹ́ àwọn apá àbíkọ́ orílẹ̀ Nàìjíríà, wọ́n ní wọ́n bu ẹnu àtẹ́ lu ẹnìkan tí ó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀ Nàìjíríà rí, èyàn Ọbásanjọ́ o. Wọ́n ní wọ́n bu ẹnu àtẹ́ lu, kí ni tó fa, èmi ò mọ̀ o. Bákan náà, wọ́n ní pé àwọn méjì kan rèé tí wọ́n jẹ́ ìbejì ọ̀nà, Ọlọ́run dáríjì mi o. Wọ́n ní àwọn méjèèjì rèé tó jẹ́ wípé wọ́n ní wọ́n padà sí ìdí iṣẹ́ nọ̀bì, ṣùgbọ́n ní pé wọ́n ti pa àwọn ọkùnrin méjì yìí, wọ́n ti jẹ́ Ọlọ́run nípè o. Wọ́n ní wọ́n pa wọ́n ní ìpa ìfọnáfọṣù. Bákan náà, wọ́n ní pé iná ó sọ ní ilé ìtura kan ní ìpínlẹ̀ Èkó tó ṣe pé wọ́n ní ó ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó jẹ́ dúkìá jẹ́ ní ibẹ̀ o. Wọ́n ní pé arákùnrin kan náà tún rèé tí wọ́n ní pé wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ o. Wọ́n ní wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ tí wọ́n dá fún ni wípé kí ó mú ìgbálẹ̀ kí ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìmọ́tótó gbogbo àyíká ilé ẹjọ́ ọ̀hún. Wọ́n ní yóò gbá ilé ẹjọ́ yẹn court fún ọjọ́ tí ó jẹ́ 40 ọjọ́, 40 days, látàrí wípé wọ́n ní ó jí wallet pẹ̀lú káàdì ìgbowó ATM. Wọ́n ní ó yá ọlọ́rẹ̀ gba ìgbálẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣẹ́gun àgbègbè. Wọ́n ní kó gbálẹ̀ fún 40 days, kó sì jẹ́ pé wọ́n fi tán ọ̀ràn eléyìí tí wọ́n ní wípé ó dá o. Nínú ìròyìn Vanguard náà bákan náà, wọ́n ní wọ́n ti kọ́ síbẹ̀ o, ibi márùn-ún tí ẹ lè lọ ní àsìkò tí à ń ṣe ọdún lọ́wọ́ yìí. Tí wọ́n fẹ́ wò ó, ẹlọ́rìí wo nínú ìwé ìròyìn Vanguard, wọn sanwó ìpolówó, ẹ̀rì kan bẹ́ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ òun àkàgbádùn. A máa fi eléyìí a fi dúpẹ́ dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ẹ̀yin ẹni ìyẹn ìyẹ̀tẹ̀ darapọ̀ mọ́ tá a fi jọ ṣe tó fi dùn tí gbọ́ngbọ́n tí ó fi kọ́ sí. Ọdún tuntun la wà, ẹ̀dùn yà á sàn mí, á sàn yín, á dára fún mi. Nàìjíríà ò ní bàjẹ́. Ọlátúndé Lágbègbè orúkọ mi ń jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ìgbẹ́ńbí, Miss Balógun Òrèǹté, Chief Miss ní ọ̀run àwọn náà bẹ́ẹ̀ ní agbóró yìí oge ìyá àṣà. Àwa wà ń bí lónìí láti máa jẹ́ pé máa mọ bó bá ṣe ń lọ. Ọlátúndé Lágbègbè orúkọ mi ń jẹ́, kò ní bàjẹ́ fún yín, tèmi náà da àmì. Ó dàbọ̀, ó tún di ní ọ̀la.